Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Labi, lọ́ọ̀yà ò ájú nǹkan tẹ́yìn sọ yìí ńgbà tán bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ẹ jẹ́ Máa yọra yín.
Tẹ́lí sà.
So Bọ̀dá Láti ẹni sùúrù, Bọ̀dá Láti ẹni sùúrù, the balance ta need fún lawyer is 1.4, because lawyer sàn kọ́kọ́ pé sọ pé ẹgbẹ́ ẹ̀yà owó kan 100,000 lọ́wọ́ èèyàn kan ní pé ẹ máa gbà padà. So àdẹ̀yẹ kó yẹ pé no, owó ta kó fún yín ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ́gọ̀, because owó àtẹ́jù yẹn ẹni ẹ̀ ti ná ní Àbújá sọ àdìmọ̀ bẹ́ẹ̀ ṣe ná yẹn. So owó ta jẹ lọ́ọ̀yà nice 1.4. Mr. Labi, ẹ má tún gbé nǹkan kan wá fún wa láàárọ̀ yìí, please.
Èmi ò gbé nǹkan kan wá, ẹ jọ̀ọ́. It might be a misconception. Èmi ò gbé nǹkan kan wá. In my own calculation, that's what I'm calculating.
Mr.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mr. Labi, ẹ lè yọ ẹ dẹ̀ try kẹ́ yọra yín nínú ọ̀rọ̀ lọ́ọ̀yà òṣè lọ́ọ̀yà yìí, kẹ́ má máa involve ara yín.
Ẹ jọ̀ọ́. Mi ò involve ara mi tẹ́lẹ̀. I'm not saying anything. Ẹ̀yin náà lẹ béèrè question and nǹkan tẹ̀mí mọ̀ lèmi sọ.
Ẹ ti pé lọ́ọ̀yà gangan gangan fúnra rẹ̀.
Ẹ mi ò argue ẹ̀, mi ò argue ẹ̀ now. I'm not arguing it. So it might be a misconception. I'm not arguing it.
Ẹ máa gbọ́, 1.4 ló kù tá a fẹ́ balance. 1.4 ló kù tá a fẹ́ balance yẹ.
Yeah, I'm just because èmi ò mọ̀gbà tí wọ́n san 500,000 yẹn fún èmi, but he they let me know.
But you just mention it now. But you just mention it now. Pé lawyer sọ fún 500,000.
As in wípé When he calls, òun ló sọ fún mi now. Òun ló jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ti san fún èmi ò mọ̀. Tó ló sọ pé ó ní ọ̀sán gan ló ẹ̀ṣẹ̀ rí alert. That was what he is telling me.
Mr. Lati, all right, sir.
Kó lè mọ̀ pa lóun lọ́kàn la ṣe sáré sọnù yẹn, ẹ ti get.
Sir?
Kó lè mọ̀ pa lóun lọ́kàn, kó lè mọ̀ pa lóun lọ́kàn la ṣe sàn yẹn.
Sir? Oh, yeah, and I appreciate everybody. I appreciate everybody that did that on behalf of Olatunji.
Bó bá ṣe fẹ́ sanwó yòókù ní kẹ́ ẹ ṣe, tẹ́yìn náà bá ṣe show lórí ọ̀dọ̀ yín, you need to talk. When you talk about this, you have your own fans as well tó ń follow ẹ lórí case yìí. You need to get the racing from there as well. Ẹ pèrè owó ta owó balance ní àwọn tó ń wò mí lè máa wò mí lọ ní time tó ń wo ẹ̀yin. We need to talk about pé a ní balance tá a fẹ́ san o, iye báyìí ló kù fún àwa public láti sọ, because àwa public là ní ká dáwọ́ léṣẹ́ yìí. A dẹ̀ ti dáwọ́ lé, àti bá débi kan, àti bá débi gbì, àti bá dé 80%. Àbí kò tí ì wọ 80%?
Of course.
Yeah, àti bá dé 80%, so which is àwọn family náà dẹ̀ appreciate ẹ̀. Inú wa dẹ̀ dùn pé àwọn family yẹn wọ́n cooperate papọ̀, wọ́n wà lójú kan náà. Inú ilé case yẹn ṣe easy fún wa láti jà. So tẹ́tẹ́ bá ti ṣe show lọ́dọ̀ yín, a ní láti mọ bá yẹn fẹ́ san balance, kí lorúkọ ẹ̀, balance lọ́ọ̀yà wa kó lè múṣẹ́ yá.
Okay, sir. Thank you for that, and I thank you for everyone that has stretched their hand forth on justice for Olatunji. And I believe justice for Olatunji.
Ìgbà tá à ń gba Tá à ń gba kí lorúkọ ẹ̀ rẹ̀ owó fún Ṣẹ́gun Olówó Kéré, ẹnìkan náà send owó, ó send 20,000. Ó dà pé má gbára lé wọn ni wípé ká fi ṣe nínú owó lọ́ọ̀yà, so which is
God bless you, ma. God bless you, mummy má gbára lé wọn. Ọwọ́ yín á máa lọ sókè o. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere o. Ẹ à ní fi irú eléyìí san fúnra wa. Ẹ ṣé gan ni.
Thank you very much.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yà kẹyà sọ, a ní ìdòwò lọ́ọ̀yà bá ní ìdòwò lọ́ọ̀yà.
A ní ìdòwò lọ́ọ̀yà. A ní ìdòwò lọ́ọ̀yà. Ọ̀dẹ̀ ọ̀pọ̀lọ́ á ràn wá lọ́wọ́ délẹ̀ délẹ̀, á ràn wá lọ́wọ́ délẹ̀.
So any update láti bẹ̀?
There's the only thing tí èmi tí mo wà skeptical of now, because since tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ti sí ní around, the only thing tèmi wà skeptical of, I must say this on here, ni wípé now the last time tí a ṣe meeting pẹ̀lú DIG tó dẹ̀ fi assure wa pé the case, wípé wọ́n ti parí gbogbo report case yẹn, ó ti wà lórí table wọn, we saw it, and wípé òun dẹ̀ máa òun ní láti gbé lọ fún IG fún final what they call it, final submission, so that those people náà wọ́n kọ́kọ́ máa gbaṣọ lọ́rùn wọn. That's the first step. Kò sí wọn ọ̀rọ̀ gbọ́n dá sí, wọ́n kọ́ máa gbaṣọ lọ́rùn wọn. Tó máa gbaṣọ lọ́rùn wọn tán now ní wọ́n máa wá push wọn padà wá sí Ìlọrin.
So normal, because the IG is very interested in this very case that we are talking about because it's giving them a serious burden. So tó máa gbaṣọ lọ́rùn wọn tán náà ṣe máa push wọn padà sí Ìlọrin. But ever since I left Abuja, I've no, I've been unable to reach the DIG through the person we went together from Berekete. So mo wá ń wà bothered because ó ti yẹ kán ti push àwọn wọ̀nyí padà sí Ìlọrin. So wọ́n ti wà ní detention bẹ́ẹ̀. So the last time I called the Supro tó wà ní in charge of this case, he was telling me something, but with the mindset that people have gotten towards this journey so far, you understand, it's not enable me to come forth and tell the public that this is the thing that we have at hand and this is the next step we should have taken if possible, if possible. So ká ní pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà ti wà round nísìnyí, kò bá ti make it easy láti pé kán push ẹ̀ further. So that's just it, because they needed to do follow up on that. We need to do follow up on that. That's the only clause tó wà because àwọn ẹ̀ wọ́n ní láti gbé wọn wá sí Ìlọrin as soon as possible. Tó máa ṣe ń gbé wọn dé Ìlọrin, DPP máa gbé wọn immediately, according to the lawyer, pé DPP máa take over on that case immediately. So that's just it on the criminal aspect of it. Ẹ ṣé.
Abukia. Abukia. Unmute yourself, please. So, good boss, kí ló ṣẹlẹ̀?
Yes, sir. No, I'm fine. Network.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, fún ẹ̀yin olólùfẹ́ Latisne Solutions ní lórí ọ̀rọ̀ Ọlátúnjí, òun lẹ gbọ́ tán látọ̀dọ̀ Mr. Labi yẹn, Ọlátúnjí ti lọrin tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, tá a wà lórí case yẹn lọ́wọ́, tó dẹ̀ pé náà lẹ́ni ká gbà pé ká tẹsẹ̀ bọ̀. A lè ti tẹsẹ̀ bọ̀ nú odò, a lè kígbe òtútù mọ́ níbi tá a bá dé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, owó lọ́ọ̀yà, ẹ jẹ́ ká mọ bí a ṣe fẹ́ ṣe sà mà. With due respect, sà, ẹ jọ̀ọ́, ẹ assist wa lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn. Àwọn family ò ń ṣe lébi, wọ́n ti sort àwọn family lórí platform yìí náà ti sort àwọn family. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tó kàjẹ́ bó ṣe jẹ́.
Yeah, máa fi àsìkò yìí rọ gbogbo etí tó ń gbọ́ wa wípé kí a jọ̀ọ́ torí Ọlọ́run, we don't have anywhere to run to than you people. It for your support for us to get victory on this case we are doing. God will continue to bless you all. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, we are pleading with you this time around. This is the last step we have to take on the case of Olatunji, and to help us get the victory. The victory is ours. Ẹ̀yin lẹ ní victory, torí pé ẹ̀yin lẹ ti ń bá bọ̀ láti ìbẹ̀rẹ̀. I just want us to use this case. We are pleading with you. Gradually, we are making Nigeria a better place. Gradually, we are making our community a better place. Gradually, we are making our society a better place. And together, we can achieve this. We are using this medium to plead with you, to solicit with you, to appeal and to appeal to you that please, Ẹ jọ̀ọ́, your support is highly needed in whatsoever, no matter how little it may be. Please, may God continue to bless you. Ẹ ṣé.
Kid Boss, ẹ bá fi account síbẹ̀, ẹ jọ.
Okay, sir.
Fún àǹfààní àwọn tó bá fẹ́ bá a sanwó lọ́ọ̀yà lórí justice for Ọlátúnjí. We nearly done, àti fẹ́ ṣe tán, àti débẹ̀ tíntínní báyìí ló kù ká máa fi yanjú eléyìí. Ẹ dẹ̀ rí i pé case eléyìí ò compromise, straight case ni, kò compromise rárá. Ẹ jọ nìkan, owó lọ́ọ̀yà nìkan la ná, kì í ṣe pé bóyá wọ́n ń tọrọ owó fún bàbá, wọ́n ń tọrọ owó fún ìyá náà, kò sí yẹn bẹ̀. Owó lọ́ọ̀yà nìkan nìkan, kákan sanwó lọ́ọ̀yà yẹn ló bá tán. Lórí platform yìí náà ti sort àwọn màmá, wọ́n ti sort àwọn bàbá, wọ́n ti sort àwọn àbúrò, wọ́n ti sort àwọn ọmọ, wọ́n ti yanjú gbogbo wọn. Wọn ò ṣe liability sí wa mọ́, they are not liability. A ti sort wọn, wọ́n ti sanwó school wọn for a year, wọ́n ti sanwó oúnjẹ for a year, wọ́n ti sanwó bag, owó school bag expensive, wọ́n ti sort gbogbo yẹn. Bẹ́ẹ̀ nínú case Ọlátúnjì, owó lọ́ọ̀yà nìkan la need, lọ́ọ̀yà nìkan la gbà tó jẹ́ public lawyer. Ẹ̀yin náà lẹ́dẹ̀ ní ká gbà, ẹ̀yin lẹ ní kó bẹ̀rẹ̀ iṣẹ́, ó dẹ̀ ti ṣiṣẹ́ takuntakun. Ẹ ṣé gan, thank you very much. Òun l'account tó ń lọ ń bẹ̀. Ẹ jọ, kò bá jẹ́ ₦100, kó jẹ́ ₦50, kó jẹ́ ₦30, it's money, it is money. Ẹ jọ, ojú òní tì yín, ojú òní tì wá lágbára Ọlọ́run. Àṣeyọrí la máa ṣe lágbára Ọlọ́run. Wàhálà wa ò ní já sásán, wàhálà wa kò ní já sásán lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, thank you very much. Ṣéyí man, gbẹnu sí mike.
Welcome, Daddy.
How are you?
I'm fine.
Debbie, ó sọ̀rọ̀ ni kí n tó máa lọ o. Debbie, ṣó tún busy lónìí ni? Expander, ẹ bá wa gbẹnu sí i. Expand. Bí kóòtù mélòó la máa nídìí sínsìn kí case tó tán? Mo gbọ́ pọ́n ní second to the last or hearing
Yeah, kò lè ju méjì at worst bí this case easier for us because most of the omission tí ó wà ní ilé ta ti ń lọ, he try to put us through and what to be done so that we can quickly get the hearing as soon as possible. So and he made it known to us that he wants this case to be sorted out as soon as possible. As soon as possible. He said it categorically.
One minute. Thank you. Hello.
Hey, Pakistan.
Yes, sir.
Good morning, viewers all over the world.
Good morning.
Mo fẹ́ kàn call attention Prince Labisi kankan. Before the case will start, before the police will actually submit the footage to court, wọ́n láti kọ́kọ́ ṣe orderly room trial for those police officers. So during the trial or the aftermath of the trial, òun wọ́n máa derobe wọn. So police will not release them for to be Tried at the Federal High Court kó tó di before the orderly room trial. So after àwọn bá parí orderly room trial, òní wọ́n ṣe máa release wọn to be tried in the open court. Now, according to what he said now, wípé the next sitting will be a long one, everyone will speak. Tí ṣé police wọ́n ti ṣe orderly room trial, wọ́n ti parí ẹ̀, wọ́n ti ready láti release wọn to be tried in the open court, because ìyẹn ni ó máa jẹ́ determinant whether the police will be actually be brought to court and whether they will be the trial will start immediately for them, because tí wọ́n bá ti ṣe orderly room trial fún wọn, kán derobe wọn, I don't think the police will actually be tried in the open court. So that is nǹkan tí mo feel. I may be wrong anyway, but that's what I think the normal procedure is. If Prince Labi can expatiate on that so that people will actually get the correct information about how to try a uniform personnel in the open court. So that is my own understanding. So maybe he will be able to tell us more if I'm wrong. So I stand to be corrected. Thank you.
All right.
Okay. Answer to that, you are right in what you said, and then if you listen to me very well, I said that the DIG has compiled the reports and he made it known to us last month. Was it yeah, the last one that was in Abuja, that he's taking it down to the AIG. So it's the AIG that has final says in the trial. So I was unable to know the update based on the fact that the Brekete that instructed that we should go and meet AIG is not around for now. And I've been trying to reach the person we went together. He has not given me feedback. I have not been able to do it. I've tried to call him. I have not been able to reach him. So we are waiting for that, and I believe that ought to have been done before June 2nd. Just my own opinion. I believe that ought to have been done before June 2nd. If it is being done before June 2nd, fine. If it's not being done before June 2nd, they have lawyer representing them in the court, and all the files are with them over there. So we are waiting on the June 2nd. We will know if they will be brought to court or not. Thank you.
Ẹni tí oníkan tó fẹ́ sọ sọ̀rọ̀ lẹ́yìn.
Ah, olórí ẹbí, mo sáré lọ ṣe nǹkan kan tẹ́lẹ̀ ní mi mọ ibi tọ́rọ̀ dé, mo ṣe join padà ni mo gùn kéyẹn.
Lẹ́yìn Ọ̀rọ̀ kí ni Ọlátúnjí là ń yanjú pé ká gbẹnu sí kí n tó máa lọ. So
Yeah, ó dàbí pé owó lọ́ọ̀yà náà là ń la ní ká raise.
òun náà ni mò ń sọ fún àwọn public, òun ni mò ń sọ fún àwọn public pé owó lọ́ọ̀yà ni a jẹ. À eléyìí ò ń ṣe pé wọ́n ń ṣàgbàná fún wa, case eléyìí ò ṣàgbàná fún wa, wọ́n ṣe liability sí wa lọ́rùn. So wọ́n ti sort àwọn family, wọ́n ti sort àbúrò, wọ́n ti sort ẹ̀gbọ́n, àwọn ọmọ gan, wọ́n ti sort wọn lórí platform yìí. Owó lọ́ọ̀yà nìkan la jẹ, owó lọ́ọ̀yà nìkan ni expensive tá a fẹ́ ná nínú case.
So ẹ jọ̀ọ́, public náà la máa bẹ̀ because àwọn náà ló ti bá wa gbé ọ̀rọ̀ yẹn débi tí ó dé yìí. So ó kàn dàbí pé nínú 100 àti gbé dé 80. So tá a bá wá lọ ju 20 tó kù sílẹ̀ tá a gbé, ó má padà lọ padà sẹ́yìn pátápátá, ká má lọ fi padà kó bá case yẹn. So ẹ jọ̀ọ́, public, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ justice for Ọlátúnjí. Ẹ jẹ́ ká fowó sí account tá a máa ń fi owó sí, ká lè fi san owó lọ́ọ̀yà so that case yẹn kò ní mẹ́hẹ̀ rárá. We've been trying our best, and Prince Labi being in front has also been trying his best. Owó dẹ̀ ń lọ lóòótọ́ lóòótọ́, a lè ní àwọn differences kankan tó yọjú ta, ó dẹ̀ ti kúrò, ó ti kúrò náà nìyẹn, àti move on. So please, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn ká lè san owó lọ́ọ̀yà. God bless you all. Thank you.
Kò Kúlàlà.
Olórí ẹbí tèmi nìkan mo ti dé ni.
Kí ló ń ṣẹlẹ̀? Expander.
Mo wà mo ní kí n wọlé wá náà ní ilé wa la wà.
Expand. Ah, ọ̀gá o, kò easy o. It's not easy. Kò easy láti jọ́ ọmọkùnrin. Kid Boss.
Yes, sir.
Báwo ni?
I'm fine. Kò easy gan láti jẹ́ ọmọbìnrin. Kò easy láti jẹ́ èèyàn. Èèyàn kì í ṣèrò o. Kì í ṣàwọn tó kọjá tó wọ́n wá dó ayé láì má fẹ́ ṣe rere o.
Wọ́n wálé ayé tán ò nípa.
Kò easy láti jẹ́ èèyàn.
Àwọn tó kọjá lórí àpáta.
Kò easy. We have to keep pushing. Ẹ jọ̀ọ́, thank you everyone. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ojú òní tí yín, ẹ má jẹ́ kó sú wa. Ẹ jọ̀ọ́, let's keep doing it. Bá ṣe máa ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ti support over time. God bless you everyone. Títí kanra anonymous wa. Thank you so much for all that you do. Ojú òní tí yín o, ẹ máa máa ní o. Ẹ ní kàgbákò o. Nigeria will not happen to you o. That is a prayer on its own o. Nigeria will not happen to you because until tí Nigeria bá ṣẹlẹ̀ sí yàn, that's when you will know that ayé pé méjì. That's when you will know that ayé pé méjì o. Ẹ jọ̀ọ́, let's support Olatunji's family. Uncle Labi, thank you for all you do. Ẹ kú iṣẹ́ o. Ojú òní tì yín o.
Thank God. Ẹ̀yin ni ẹ ṣe jù because tí ò bá sí tí ò bá sí ẹ̀yin, kò lè sí àwa.
All right, sir.
And mo dẹ̀ gbà pé ẹ ti jẹ́ alátìlẹ́yìn láti bẹ̀rẹ̀. Ibi tá a bá dé kò dẹ̀ ní jẹ́ pé ó máa sún wa. Ẹ jọ̀ọ́, à ń fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín pé this is what we have to get this, and this victory is our victory. It's not only one person's victory. It's also only two or three people. It's our victory. The victory for Olatunji is our victory, and ó dẹ̀ máa fún wa kí a ní ẹnu ọ̀rọ̀ to say that we did this and we achieve it. Ẹ jọ̀ọ́, ibi tá a bá dé yìí, we need your support. Ẹ jọ̀ọ́, wọn nílò ìrànlọ́wọ́ yín láti pay the lawyer. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa bùkún fún yín. Ẹ kò ní sú yín, kò ní rẹ̀ yín. We are just using this medium to solicit, ẹ jọ̀ọ́, wípé we have to pay the lawyer as soon as possible kó lè mú iṣẹ́ yẹn easy fún lawyer, torí fún kíni we have àti sọ́nà lórí ìkànnì wípé our lawyer needed one or two assistants on the field to make the job easy for him as well, and ó dẹ̀ máa fẹ́ nawọ́ sí wọn náà. So ẹ jọ̀ọ́, nínú nǹkan tí a bá fún náà ló ti fẹ́ ṣe gbogbo wọn yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because kò easy kí èèyàn kan kó fèsì èèyàn méje. Kò easy at all. So no matter how good you may be, no matter how good you may be, no matter how strong you might have your what they call it, your evidence and everything, if you are facing seven lawyer, it's going to be very tough. It's going to be very difficult because they wanted to make the case kó difficult gan fún lawyer yẹn, because like example, nǹkan tó ṣẹlẹ̀ ní the last one we attend was that one of those lawyer tí àwọn lawyer, àwọn ọlọ́pàá yẹn láti fa sọ pé kán máa move adjournment sí next year. Ah, adájọ́ yẹn kàn rẹ́rìn pé next year kẹ̀, pé no, it shouldn't be, wípé they should give fair hearing to this case. So that's why we have a June 2nd, and then because we would have done it May, but torí pé adájọ́ ń lọ sí holiday, so throughout the May he won't be around. So but June 2nd is certain for us to get the hearing and to know the way forward on Olatunji case. Ẹ jọ̀ọ́, à ń fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ran justice for Olatunji lọ́wọ́. The lawyer aspect of it ló kù. Ẹ jọ̀ọ́, ibi tó dẹ̀ kù sí náà, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni.
Olúwa, Olúwa.
Ṣeun ni Sean.
Olúwa Sean.
Good afternoon.
Bukky báwo? Bukky olóòórùn, Bukky pàṣẹ wọ́bọ̀wọ̀bọ̀, Bukky awálé ayé wa pòfo láìdí méjì. Bukky ń sáré gànfàìtì nìyẹn máa ń ṣe ẹ. Bukky olórí burúkú wo ni ọ̀rọ̀ wo? Ẹ ní ilé jókòó wo Bukky. Mo ti wo Bukky tipẹ́.